Irú kí wàá lélẹ́yìí níbi tọ́lọ́pàá tí ń lọ sí àárín mọ́ dẹ́rẹ́bà lọ́wọ́ lọkọ̀ tí lọ́ọ́ yà pa aláboyún àtàwọn mí-ín. Títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, kò sẹ́ni tó tí ì mọ orúkọ ọlọ́pàá kan tó ṣokùnfà ìjàm̀bá ọkọ̀ èyí tó mú ẹ̀mí aláboyún kan àtàwọn èrò inú kẹ̀kẹ́ márúwá mẹ́rin míì lọ pẹ̀lú bó ṣe lọ sí àárín ọkọ̀ mọ́ dẹ́rẹ́bà náà lọ́wọ́ tí ọkọ̀ sì lọ́ọ́ yà bá àwọn èèyàn náà tó ṣekú pa wọ́n lójijì. Agbègbè Àgọ́ Palace nílùú Ọkọ́ta nípìnlẹ̀ Èkó níṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún yìí. Aláròye gbọ́ pé àwọn ọlọ́pàá kan ni wọ́n kóra wọn jọ pẹ̀lú àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú pópó nípìnlẹ̀ Èkó, Lagos State Traffic Management Agency (LASTMA), tí wọ́n ń fọwọ́ òfin mú àwọn onímọ́tò èrò tí wọ́n bá ṣẹ̀ sófin ìrìnnà lágbègbè ọ̀hún. Bí wọ́n ṣe fọwọ́ òfin gbá dẹ́rẹ́bà ọkọ̀ akérò kan mú ni wọ́n ti ní kí ọ̀kan lára wọn wọnú mọ́tò náà kó sì máa wọ́ ọ lọ sí tẹ̀sán wọn. Àwọn yòókù ń tẹ̀lé lẹ́yìn kí wọ́n lè lọ́ọ́ yanjú ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n gbàrà tí wọ́n dé ìkóríta Ọkọ́ta ní dẹ́rẹ́bà mọ́tò akérò ọ̀hún tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn agbófinró tó mú un tẹ́lẹ̀ yìí yí ọwọ́ ọkọ̀ rẹ̀ síbòmíràn, èyí tó bí agbófinró tó wà nínú ọkọ̀ náà nínú gidi. Báyìí ni agbófinró ọ̀hún bá bẹ̀rẹ̀ sí í du síárìn ọkọ̀ náà mọ́ dẹ́rẹ́bà lọ́wọ́ pé ọ̀nà tẹ̀sán ni kó yí ọkọ̀ rẹ̀ sí, kò sì fẹ́ kó gba ibi tí dẹ́rẹ́bà náà fẹ́ tọ̀ lọ. Lójijì làwọn méjèèjì sọ ìjánu ọkọ̀ náà nù tí wọ́n sì lọ́ọ́ kọlu kẹ̀kẹ́ márúwá kan tó ń lọ jẹ́ẹ́jẹ́ ara rẹ̀. Lójú ẹsẹ̀ láláboyún kan tó wà nínú kẹ̀kẹ́ náà àtàwọn ọmọ rẹ̀ méjì ti kú. Yàtọ̀ sí aláboyún ọ̀hún tó pàdánù ẹ̀mí rẹ̀, dẹ́rẹ́bà kẹ̀kẹ́ náà àtàwọn èrò méjì míì bá ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún lọ. Ohun tó ṣẹlẹ̀ yìí ló mú káwọn aráàlú tó mọ̀ síṣẹ̀lẹ̀ náà fa ìbínú yọ lágbègbè ọ̀hún tí wọ́n sì dáná sáàrin ọ̀nà láti fẹ̀hónú wọn hàn lórí ohun táwọn agbófinró náà ṣe. Kókó ohun tí wọ́n ń béèrè fún báyìí ni pé kí wọ́n fìyà ńlá jẹ agbófinró tó lọ́wọ́ nínú báwọn aláìṣẹ̀ ọ̀hún ṣe kú. Bákan náà ni wọ́n fẹ́ kí wọ́n fọwọ́ òfin mú dẹ́rẹ́bà ọkọ̀ tí kò tẹ̀lé àṣẹ táwọn agbófinró pa fún un. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin kò tí ì sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí lákòókò tá a fi ń kó ìròyìn yìí jọ lọ́wọ́ láti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ àti láti sọ bóyá ọlọ́pàá ló jẹ̀bi ọ̀rọ̀ ni tàbí àwọn òṣìṣẹ́ LASTMA. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.